Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àkúlà olórí ọ̀dọ́. Ó pàpọ̀ pọ̀. Olúwa yẹ lójú. Lẹ́yìn bá wà nílé, àárín ilé mú wa ọ̀rọ̀ bí. Olórí ọ̀dọ́ tirẹ̀. Ìlú Fẹ́mi ìlú Àdánsì. Àbọ̀kọ́kọ́ Ìjẹ̀ṣà. Ó ká ẹ̀yà àjọ sí i. Olórí ọ̀dọ́ gbogbo ìjọba. Gbogbo ìjọba kingdom pátápátá. Èèyàn pàkí olú. Òṣè òkúra mi, kúra mi. Ilé wa òkúra, kúra mi. Orílẹ̀ wa kúra, kúra mi. Èèyàn pàkí olú. Pápá pé nígbò kúra mi. Pápá pé nígbò kúra mi. Èèyàn bí ya pé mo kí ẹ kúra mi. Èèyàn bá dé kò lóye orí ọ̀bí. Olórí ọ̀dọ́, olórí ọ̀dọ́. Olórí ọ̀dọ́, má kí ní ọjọ́ rẹ̀. Ìyọ̀bọ̀ náà ó ní ẹ̀ bàbá yìí ọ̀dọ́. Ilé wa mọ̀ kíyà olórí ọ̀dọ́. Olówó tó ń wá yìí, olówó ìgbẹ́ ni ó sì rí ayé dáadáa. Olówó tó ń wá yìí, owó ìgbẹ́ ni ó sì rí ayé dáadáa. Ọ̀pẹ́ mọ́lú àwọlẹ̀ àwọlẹ̀ rárá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.